Àbọ̀ ìjókòó ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Supreme Court, lórí ẹjọ́ tí àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́rin kan pè láti dá ilé ìfowópamọ́ àpapọ̀ lọ́wọ́ kọ́ lórí ìpinnu wọn láti sọ àwọn owó kan di owó àìnámọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àbọ̀ ilé-ẹjọ́ lónìí òun náà ni wípé ilé-ẹjọ́ ti sún ìjókòó ìgbẹ́jọ́ náà di ọjọ́ Wednesday, ọjọ́ 22 oṣù kejì ọdún 2023, léyìí tí yóò jẹ́ wípé yóò kù bí ọjọ́ 3 sí 4 tí ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 tó máa bẹ̀rẹ̀. Ṣáájú ní ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀ Nàìjíríà, Supreme Court, lọ́kọ́ ti dá ilé ìfowópamọ́ àpapọ̀ CBN náà ti dá wọn dúró lórí ìpinnu wọn, ṣùgbọ́n tí ilé ìfowópamọ́ CBN tí wọ́n sì kọtí ọ̀gbọ̀n sí ìpinnu ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀ Nàìjíríà gbé kalẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, kò sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ náà láti ìgbà tí ilé-ẹjọ́ ti sọ ìpinnu wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdààmúdàbò ò ní ìpinnu ilé ìfowópamọ́ àpapọ̀ Central Bank of Nigeria ló mú bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí wípé ẹni tó ní owó lọ́wọ́ kò rí owó fi ra nǹkan kan, tó sì jẹ́ wípé wọn ò rí owó tuntun gbà nílé ìfowópamọ́. Àtijẹ àtimu ó wá dogun, ó dọdẹ fún gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà lásìkò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè ńláńlá ní ìwọ́de ìfẹ̀hónúhàn tí ń wáyé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní àwọn ìlú ńláńlá bíi Ìbàdàn, Èkó, Ìlọrin, Abẹ́òkúta, Òṣogbo, Adó àti Àkúrẹ́, fún bí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe ń dààmú tí wọ́n ń lálàsé lórí àti rówó ná àti rówó lò, látàrí bí àwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan àti àwọn ilé epo kọ̀ọ̀kan bí wọ́n ṣe kọ̀ láti gba owó ti tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n fẹ́ ra nǹkan. Pẹ̀lú bí nǹkan ṣe wá ń lọ yìí, tí ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ ìjókòó ìgbẹ́jọ́ míì di ọjọ́ Wednesday, ọjọ́ 22 oṣù kejì ọdún tá a wà yìí, tí ilé ìfowópamọ́ CBN tí àwọn náà sì sọ wípé àwọn ò ní yẹ̀ lórí ìpinnu tí àwọn kọ́kọ́ ti ṣe. Kí ni ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, kí ni èrò tiyín pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí? Pàápàá jùlọ, ipa wo ni ẹ̀yin lérò pé n tó ń ṣẹlẹ̀ yìí ó máa ní lórí ètò ìdìbò àpapọ̀, ìyẹn general election tó máa wáyé ní on the tó máa bẹ̀rẹ̀ ní on the 25 oṣù kejì ọdún tá a wà yìí? Kí ni ipa tẹ́yin rò pé ó máa ní, àti wípé ojú wo ni ẹ̀yin fi wo bí ilé ìfowópamọ́ àpapọ̀ CBN bí wọ́n ṣe kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ sí ilé ẹjọ́ tó ga jù lórí Nàìjíríà, láti gbọ́rọ̀ sí wọn lẹ́nu? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín, ẹ jẹ́ ká mọ ohun tí ẹ̀yin ní sọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí àti ọ̀nà àbáyọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ bá ní fi ránṣẹ́ ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ sọ sí ọ̀rọ̀ tó ń lọ lórí Nàìjíríà yìí láti ìkànnì Otasansan Radio TV. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.